Da omi rú sí ọ̀la ni.
Rárá sà.
Ah, ẹlẹ́dàá mi sànù. Ọlọ́bí ẹ ti ń ṣe pàmò ni.
Rárá sà.
Àgbákò gidi ni. Tó tó ayé, ayé ní fẹ́ ni lójú ṣoṣoṣo bí ọmọ inú wọn. Ayé ní gbé ní pọ̀n báyìí tí sì ń jọ ní mẹ́lẹ̀ta àtún ní ṣe rí mọ́. Tó tó ayé o, mojúbà ayé o.
Ọlọ́run ní gbójú lọ́wọ́ yín o. Ẹ ṣàánú mi o. Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà o. Àǹjọ́lá ti kú.
Ìyàwó àgbàní ọ̀ gbọ́gbọ́.
Èmi tiẹ̀ ń rò pé bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ká máa gbé wọn síta, ṣe mọ̀, ká máa gbé wọn sínú oòrùn.
Sínú irú ọmọ wo ló fẹ́ yà yìí? Ṣé mo ti yá àdí kùndí o? Kùndí ní mọ sánú òrùn ọmọ ẹ̀.
Why is everything like this for us? As in, ṣé àti ṣe ọlọ́ǹgá tó wá sáyé ni? Wọ́n ti gbogbo ẹ̀ṣẹ̀ wá rí báyìí.
Ok, mo sọ fún ẹ pé mi ò lè tọ́jú ẹ. Ok, pẹ̀lú ok, mo mọ̀ pé mi ò tí wà ok lọ títí, mi ò dẹ̀ ní nǹkan púpọ̀ tí mo ti lè ṣe fún ẹ. Ṣé wọ́n sọ pé tèmi ò ní dàbí? Ó wá fẹ́ tún fẹ́ kó lọ, ó fẹ́ lọ máa gbé lọ́dọ̀ ẹ̀. Ṣó make sense ṣá?
Ẹ̀wọ̀n náà ló sọ pé láti jábọ̀ ni.
Jábọ̀ ń bo.
Ẹ wo láti ibi tó ti ń ṣiṣẹ́.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ táwa?